Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba.
Ẹ wá gbọ́ bí wòlíì Marcus Tibetan ṣe ní káwọn ọmọ Nàìjíríà máa defend ara wọn lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí lágbára o, ó lágbára. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà ní o, wípé ẹ tiẹ̀ máa wò ó láti ìgbà táláyé ti dáyé ẹ̀, láti ìgbà ayé àwọn ìjọba tó lọ, wípé ìgbà wo lẹ ti gbọ́ pé wọ́n arrest Fúlàní kan, ó sùn sí police cell dọjọ́ kejì? Ẹ̀yin èèyàn, bàbá yìí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí o lórí ohun tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí gbogbo ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, bí wọ́n ti ṣe gba gbogbo ilẹ̀ mọ́, gbogbo bí wọ́n ṣe fẹ́ take over Nàìjíríà tán láwọn làwọn ní Nàìjíríà. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Bàbá yìí kódà wọ́n dárúkọ olóyè Sunday Igboho, gbogbo bó ṣe ké tantan tantan tan títí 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 lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, pé kí àwọn àgbà Yorùbá kan gbé ìgbésẹ̀ o. Ẹ wo ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí o, ẹ gbọ́ àṣírí tí bàbá yìí tú, ẹ gbọ́ àṣírí lẹ́nu wòlíì Marcus Tibetan.
Ìjọba